I want to say a big thank you to all Toyin Titans for your love and support over the years. I doubt if we have any fans as passionate and supportive as you guys. The way you have stood by me and fought for me is so unreal. I feel loved. But please, guys, I want to kindly plead with you guys. Once any of my colleague or anybody does not celebrate me, please stop trolling them. Nobody deserves negativity and nobody deserves to die. Let them live so they can witness the goodness of God in my life, in our lives. Toyin Titans, we are not miscreants, we are not thugs, we are educated. Thank you guys for always, always loving me. And guess what, guys? Something big is coming. And lastly, I want to say a big thank you to my godparents, Mr. and Mrs. Fakorede. Thank you, Mommy, for always holding my hands. And a big thank you to CSP Opeto Dolapo. Thank you.
Ọlọ́run ni ó máa jẹ́. Lànà lóní lọ́la o, títí dé ayérayé. Ọlọ́run
ni ó máa jẹ́.
Sí, sí. Alágbára ni kò ṣeé ṣẹ́gun. See, okay, now let's go. See. Ìgbà ńlá ni kò dẹ̀ lé òpin o. Àyílé yí padà ló láyé ní ìkáwọ́. Èmi ṣe bá Olúwa. Èmi ṣe bá Olúwa.
Ọlọ́run ni ó máa jẹ́.
Ọlọ́run ni yóò máa jẹ́.
Ọlọ́run ni ó máa jẹ́.
Lànà lóní lọ́la o.
Títí ayé. Ọlọ́run ni ó máa jẹ́.
Another one, let's go. You are worthy. You are worthy.
You are worthy
of my praise. You are worthy. You are worthy.
You are worthy of my praise.
Ẹlẹ́bùrú ìkẹ́ o, kò rọ́mọ níṣẹ́ fàyà sí o, àárọ̀ mi ìbánilọ́ o.
You are worthy.
Sí, ọba tó gbà mí là o, aláwọ̀ ìmọ̀ o, ìwọ nìkan lógo yẹ o.
You are worthy.
Worthy, Lord.
You are worthy. You are worthy. You are worthy of my praise.
Ìjọba nínú gbogbo. Lọ́kẹ́ kìkìdá àwúrà, ọ̀dá ọ̀run àtayé pẹ̀lú wàrà ọ̀tọ̀. Ẹbọ mi àjíṣà àjítọ́lá,
Olóṣùpá gbogbo rẹ̀ wálẹ̀.
Ìbẹ̀rẹ̀ ògo, àárín ògo, olóhùn tó ń gbogbo ìgbẹ̀yìn ògo, ẹni tí gbogbo ayé yóò
padà wọ́ bọ̀.
Kábíyèsí o, ará ayé bàbá ní kábíyèsí. Wọ́n ní kádé pẹ́ lórí kí bàtà Ìwọ nìkan ní
pẹ́ lẹ́sẹ̀ o. kábíyèsí o.
Tá ò gbọdọ̀ sọ pé Èèwọ̀, tá ò gbọdọ̀ pé kí Àìlẹ́sàdé tá ò mọ̀gbà tó dé Ṣé bàtà tá ò mọ̀gbà
Kádé pẹ́ lórí fún. bàtà pẹ́ lẹ́sẹ̀. sórí ẹ̀. tó ẹsẹ̀
Gbogbo àwọn tọ̀run júbà o. Ìwọ nìkan ni wọ́n kọ́. Ẹbí mímọ́ kí ló wá ṣe mí tí òun ò ní máa bọ̀. Thank you. Ẹ ṣé. Ọlọ́run.
Ló tọ́ sí.
Ẹ fẹ́ jẹ́ kó tán.
Wá ògo àtọ́lá, wá ògo àtìyìn. Ìwọ nìkan ló tọ́ sí.
Okay, yes, let's go, let's go. See. This is a special number for Aunty Toyin. Toyin Kọ́láwọlé Adéyẹmí, ẹni tí ò rí ọ.
Orí kan ẹni tí ò rí ọ, orí kan.
Ó dá òkú. Ó dá
Ọ̀ṣọ́ ìwọ ló wà ní ẹ̀dá gbàdódò. Májẹ̀mú tó mú yàtọ̀ òkun. Ìyọ̀rìn àtẹ̀dá ayé. Ọ̀dà òkùnkùn bírímù. Àdá ìmọ̀lẹ̀. Ojú ọ̀run òmìnira kú ó. Ó gbé ní méjèèjì. Láì rìnrìn àjò. Owó ẹ̀dá gbàdùn ẹ̀dá wáyé. Ibi ẹ̀mí gbà lọ́la ẹnì kan mọ̀. Àjùlọ. Ẹni tí ò ní lọ kò lè lọ nǹkan. Àbí aṣọ ẹ̀dá. Ẹni tí ò ní lọ kò ní lọ. Ẹni tí ò ní lọ kò ní nǹkan. Àmì ìrànwọ́ tó sì lọ. Lọ́fẹ̀ẹ́ káyé wà o, Ọlọ́run làmì, àbí ló ṣàmì wà o. Ayé àtọ̀run làmì yé, àṣẹ̀dá mi làmì. Ọ̀rọ̀ rẹ ló jẹ́ ká lọ́wọ́ Ọlọ́run. Ó yá, ẹ ṣàmì o. Gbogbo wa ẹ ṣàmì o. Àmì o. Ẹ ṣàmì o.
Ẹ ṣé, ẹ ṣé. Mo mọ̀ pé ó máa yà yín lẹ́nu. Lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ̀ olùgbàlà, ayé mi létò. Lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ̀ olùgbàlà, ayé mi létò. Ayé tó ti dàrú tẹ́lẹ̀tẹ́lẹ̀ o.
Lọ́gán tí ó dé.
Ẹni tẹ́nìyàn ti fi ṣàlùfàní rẹ̀.
Lọ́gán tí ó dé.
Orúkọ tí dọ́lọ́kọ̀ mo ti ní tiẹ̀. Ẹ ṣé.
Lọ́gán tí ó dé.
Lọ́gán tí ó dé olùgbàlà,
ayé mi létò.
Thank you, Jesus, for all that you are.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe Nítorí kejì bóyá nígbà tí mo bá wà láyé. Bóyá nígbà tí mo bá wà láyé. Ẹ̀yin kò lè Sì tún